Ṣàlẹ̀ kan sí tó bá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwòye ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Sáwọn obìnrin ọ̀mọ́ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu. Wọ́n ní ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún lóòrùn ń ràn. Ẹ kú dédé ìwòye, sì káàbọ̀ sórí ètò Ìgbádùn Extra, ètò tó ta lẹ́nu, ètò bàbá ètò. Ẹ wo ìgbádùn mo gbédè tẹ́ máa ń gbọ́ tó lóyìnbó wá pé this is the content you signed up for, content tẹ́ sign up fún lórí ìkànnì Kaftan Television náà láti gbé wá fún yín. Ìgbádùn ni. Tẹ́ bá ti ń gbọ́ pé Ìgbádùn Extra dé báyìí, ẹ tètè wá jókòó síwájú amóhùnmáwòrán yín, kẹ́ wá gbádùn ara yín lórí ètò ìgbádùn yìí, ètò ìgbàláfẹ́ tí àwa àti ẹ̀yin tá a máa jọ gbádùn ara wa to the fullest ni. Kò ń ṣe lábàbọ̀. Tẹ́ bá gbọ́ pé kò pọ̀ kẹ̀, ó pọ̀ yẹ́yẹ́. Ibi ni mo ti gbé dé fún yín. Níbí náà ni a tún máa mú àwọn àlejò wa wá, yálà olórin ni wọ́n ni, òṣèré ni wọ́n ni, adẹ́rìn pòṣónú, tàbí láti kàn yànnà náà ọ̀rọ̀ fún wa, bóyá ọ̀rọ̀ tó ń lọ nígboro ni o, ẹ̀fẹ̀ ni o, orin ni o, sinimá ni o, nígboro àwọn gbajúmọ̀, ìròyìn nípa àwọn ìlú mọ̀ọ́ká, ìjómitórí ọ̀rọ̀ tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí mo sọ fún pé kò pọ̀, ẹ̀yìn ẹ̀ gbà mí gbọ́ ṣẹ́rí pé gbogbo nǹkan tí mo kà yìí ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́ ni. Ẹ wo, orúkọ tèmi náà ni Tèmítọ́pẹ́ Mákílẹ̀mí Bọ́lá Erin Fọlámi, ìmọ́lẹ̀ bàbá òkùnkùn ní mí. Mo rówó ìyábù náà, bẹ́ẹ̀ ni mo rí ti bàbá gbéra. Èmi náà máa ń pè ní òrékè lẹ́wà tó gbafẹ́. Bá ṣe wò mí látòkèdè lọ rí pé mo gbafẹ́ gan. Èmi náà ní Sisi Ológe tó mọ nǹkan tó ń sọ. Ẹ wo, lónìí, kí n má fa ọ̀rọ̀ gùn, àlejò mi ti wà níkàlẹ̀ báyìí, torí lórí ètò yìí, Yorùbá bọ̀, wọ́n ní a kì í dá sọ ká tún máa dá gbé láìsí rédíò. Orí tẹlifíṣàn la wà, mi ò lè máa dá nìkan sọ. Ẹ wọ́n dẹ̀ náà wọ́n tún máa ń sọ pé ọgbọ́n ọlọ́gbọ́n náà báyìí náà la fi máa ń ṣe ọgbọ́n ẹni. Ẹ wò ó, ká tó ṣe aṣọ lójú ìyàwó, torí ìyàwó ni àlejò mi, wọn kì í ṣe égún. Ẹ jẹ́ ká sáré lọ sí òkè lọ́hùn. Ẹ wò ó, ẹ má jì kúrò ńbẹ̀. Ẹ káàbọ̀ padà. Wọ́n ní ọdún ọdún, kí ló gbé wá? Ọyẹ ọyẹ, ó ta sánsán. Tó bá ní kí ni mo gbé wá, ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá. Tẹ́ máa ń gbọ́ pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu, wọ́n ní kò pọ̀ kẹ̀. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, ó pọ̀ yẹ́yẹ́ tí ń gbọ̀n lábẹ́lẹ̀. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé àlejò mi ti wà níkàlẹ̀ báyìí. Adẹ́rìnpòṣónú ni wọ́n, wọ́n máa ń pààyàn lẹ́rìn, ilé tó lóyìnbó ń pè ní comedian. Àmọ́ nǹkan tí mo gbọ́ wọn wá fún gangan lónìí táwọn èèyàn mọ̀ wọ́n sí, òun náà ni a fi ohùn wúni lórí, eléyìí tí àwọn ọ̀dọ́ ìní máa ń pè ní hype man. Ẹ wò, wọ́n ní ẹnu oníkàn báyìí láti ń gbọ́kàn. Àlejò mi, ẹ bá wa kí àwọn ará ilé, ẹ̀sìn bá wa sọ orúkọ yín fún wọn.
Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin aráalé, ẹ̀yin èrò ọ̀nà tí ẹ̀ ń wò wá lónìí. Lẹ́ẹ̀kan, orúkọ mi ní Atai ẹ̀yìn Tiwatọ́pẹ́ Olúwa, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí MC Lag ẹ̀yìn káàkiri gbogbo.
Ẹ irú iṣẹ́ wo gangan lẹ ń ṣe?
Ẹ̀yìn ní ọ̀kan àbí kejì, iṣẹ́ tá à ń ṣe ó pọ̀ lóríṣiríṣi, àmọ́ eléyìí tí Ọlọ́run fún wa ní àǹfààní kí àwọn èèyàn mọ̀ wá dáadáa, òun ni eléyìí tí ẹ mẹ́nubà lákọ̀ọ́kọ́ tó jẹ́ gẹ́gẹ́ bí hype man.
Ìyẹn àforinwúni lórí, àfọ̀rọ̀wúni lórí.
Àfọ̀rọ̀wúni lórí.
Ẹ tápẹ́ ṣe sọ̀rọ̀ yìí, mo tẹ̀ ní ọmọ olúbo ní yín náà.
Ẹ̀yin bàbá wò dáadáa, ẹ ti mọ̀ nínú ọ̀rọ̀ àti èdè mi, ẹ̀yin mo wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ibo nípínlẹ̀ Ọ̀ṣun?
Ìlú tí mo wá láti ìlú Ìwó. Ẹ má jẹ́ kí n tí sọ̀rọ̀
Ẹ bá máa kí àwọn ará Ìwó, ẹ mèdè wọn sọ.
Ah, ẹ̀yin aráalé, mo kí yín, kí n sọ jù báwọn lọ.
Ìyẹn náà wà òkè. Ẹ kí ni orúkọ ìtàgé yín? Orúkọ wo gangan làwọn èèyàn mọ̀ yín sí? Ó dàpẹ́ ti sọ lẹ́ẹ̀kan, àmọ́ ẹ
Ẹ̀yin orúkọ tí àwọn èèyàn mú mi sí òun ni MC Lag, Àwọn kan á sì máa sọ pé The Hype Beast.
Báwo ni ẹ ṣe ẹ sọ nísìnyí, ó dà pé Lag yẹn fẹ́ jọ bẹ́ẹ̀ ni pé Lagos.
L'Èkó.
Báwo ni orúkọ yín ṣe jẹyọ? How did you come by your name? Báwo ni orúkọ yẹn ṣe bó ṣe jáde?
Actually, níbi tí ọ̀rọ̀ orúkọ tí ó ti jẹyọ, ó pín sí ọ̀nà méjì.
Jẹyọ wá.
Mi wàá mọ̀ bóyá ẹ láǹfààní àti gbà mí lákòókò àti sọ.
Ẹ sọ fún wa.
Ní ìgbà kan mo tẹ́lẹ̀, nígbà tí n kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àkọ́kọ́ tèmi náà kọ́kọ́ bá wọn lo mic as an MC, ẹni tó jẹ́ ọ̀gá mi nígbà wọn, àwọn èèyàn máa ń pè ní MC Lack Lacasera. So mo wá rí i pé nígbà gbogbo ìgbà tí n bá ti ń ṣiṣẹ́, yóò máa sọ pé ìwọ náà dárúkọ ẹ. Màá wò pé, ah, kí mo fẹ́ sọ?
Kí mo fẹ́ sọ? Ṣé Fatai ni mo á pè ní àbí Tèmítọ́pẹ́ ni màá sọ?
So, nígbà tí mo wá wò dáadáa, nǹkan tó kàn wá sẹ́nu mi ni pé Lag, torí àyè mo fẹ́ similarities kankan.
Fi jọ ọ̀gá yín.
So mo wá ní Lag láti bẹ̀ lọ, ó dẹ̀ ti ń tẹ̀síwájú.
Mọ wọn. Táwọn èèyàn dẹ̀ ti ń porúkọ yín lórúkọ yẹn.
Àmọ́ kó tó di Ní ọ̀nà kejì tí Lag fi sọ sí mi lọ́kàn ni pé nígbà tí a kúrò ní tí mo kúrò ní ìlú Èkó níwọ̀nba ọdún díẹ̀ sẹ́yìn tí mo wá sílùú Oǹdó, gbogbo àwọn tí wọ́n wà ní àyíká yìí, nítorí ìwà àti ṣe mi tí kò tí ì mọ́ mi lára Dáadáa.
Pẹ́ ti gbé lóko báyìí, èèyàn Èkó ni yín.
So nígbà tí mo dé, àwọn èèyàn, orúkọ tí wọ́n máa ń sábà pè mí ní Èkó, Èkó, Èkó. So nígbà tá a rẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, àwa wò pé Èkó náà, bá a bá modernize ẹ̀, kò lẹ́sẹ̀.
Ẹ̀dẹ̀ ti sọ Lag náà rí.
Bẹ́ẹ̀ ni, Lag Àwa combine ní gbogbo ẹ̀.
Ẹ sọ pé wọ́n pè yín ní MC Lag, ṣẹ́ tún ṣe MC mọ́ṣẹ́ yín ni?
Ah.
Ah, ah, gbogbo lòwò lẹ́yìn ni.
Gbogbo eléyìí tó bá ti wá náà là á ṣe.
Ilé tó bá ti mú wá kọ́lé, Ọlọ́run Elédùmarè kó jẹ́ kó máa wọlé sí àpò wa.
Àṣẹ, àṣẹ.
Ẹ tá bá ní ká wo iṣẹ́ yín yìí, báwo ni ẹ ṣe lè ṣe àpèjúwe, àti pé ó ti máa tó ìgbà wo tí iṣẹ́ yìí ti já sí gbangba lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí? Torí mo sure pé àwọn èèyàn tó ń wò wá, most of them, wọn ò ní really mọ nǹkan tó ń jẹ́ hype man, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ pé àgbàlagbà láàrin àwọn ọmọ, kí ló ń jẹ́ hype man, èwo tún ní hype man, èwo làwọn ọmọ yìí tún gbé dé báyìí? So ẹ bá wa ṣàlàyé fún ìgbà wo níṣẹ́ ìjà sí gbangba àti pé báwo lẹ ṣe lè ṣàpèjúwe.
Ṣé ẹ rí Hype man, ó jẹ́ iṣẹ́ kan gbòógì tó jẹ́ pé ó ṣe kókó ní ayé gbogbo olórin tẹ́ ẹ bá rí, torí bẹ́ẹ̀ bá wò dáadáa nígbà níwọ̀nba òye tèmi, the word hype man, ó ti wà lọ́jọ́ tó ti pẹ́, ó sì ti ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n máa ń tẹ̀lé àwọn olórin lọ sí orí stage láti perform. Ṣe mọ̀ pé bólórin bá kọrin, bó bá lọ stage, kò ní lè kọ́ gẹ́gẹ́ bí bó ṣe kọ́ sínú album. So bórin ẹ̀ bá ti ń lọ, hype man náà ni ó máa fún wọn, ó dá o, ẹ̀yin èèyàn, ẹ̀jú pa o, ẹ̀jú sẹ̀ o, put your hands up.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ó jẹ́ kí n rántí abẹ́ mọ Ayéfẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé bọ̀bọ̀ kan báyìí máa ń pariwo.
Hype man ni.
Àwọn ọ̀kan kì í pè é ní hype man gbà yẹn.
Hype man ni. Backup singer làwa ń pè é. Ẹni tí ó ń fi Àjàsà Sí orin làwa máa ń pè é.
sí orin.
Àmọ́ bá a bá ṣe é, àbí ká bá ní ká wò in a modernized way, it's called hype man.
Ẹ jẹ́ kí n tún wá béèrè lọ́wọ́ yín pé báwo ni àwùjọ ṣe tẹ́wọ́ gbà á? Ṣé mo pé oríṣiríṣi iṣẹ́ ló wà? Tẹ́ bá ráwọn kan báyìí, wọ́n láwọn model, tá má ti lè sọ fún yàn pé àwọn model, ojú burúkú làwọn yẹn máa fi wọ́n. Wọ́n lè ní àbíyá iṣẹ́ aṣẹ́wó àbí iṣẹ́ ó ti yé yín ní nǹkan tí mò ń sọ. Báwo ni àwùjọ ṣe ń fi ojú wo iṣẹ́ yín yẹn? Ṣé wọ́n tẹ́wọ́ gbà á ni, àbí wọ́n wò pé, "Ah, àwọn ọmọkọ́mọ ní máa ń ṣe é"?
Ṣe rí ìbéèrè tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi, bẹ́ẹ̀ n bá fẹ́ sọ dáadáa, èmi máa ń wò pé gbogbo iṣẹ́ tí èèyàn bá ti ń ṣe, tó bá ti jẹ́ iṣẹ́ ìlú, kò sí bí èèyàn ṣe máa wà téèyàn ò ní rẹ́gbìn inú ẹ̀. So àwọn èèyàn, wọ́n máa ń wò pé gbogbo àwa tí a bá ti ń ṣiṣẹ́ tó jẹ́ tí èmi máa ń lérò pé àwọn èèyàn máa ń pè ní iṣẹ́ afẹ́fẹ́ yẹ̀yẹ̀, gbogbo àwa tá a bá ti ń ṣiṣẹ́ afẹ́fẹ́ yẹ̀yẹ̀ báyìí, oríṣiríṣi ẹ̀gbin àti àbùkù ni ó máa ń ni àwọn èèyàn máa fi ń lọ̀ wá.
ló máa ń ta síyàn lára.
Ojú tí àwọn èèyàn sì máa fi ń rí wa náà, ó máa ń yàtọ̀ sí ojú tí wọ́n máa fi ń rí àwọn èèyàn mìíràn, because I feel like Gbogbo èrò ọkàn wọn ni pé gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ tá à ń ṣe yóò jẹ́ alágbèrè èèyàn, yóò sì jẹ́ ẹnìkan tó jẹ́ pé.
Àmọ́ sálágbèrè ni, ẹ mọ́ parọ́, ẹ mọ́ parọ́, ẹ mọ́ parọ́, ojú Ọlọ́run tó wà o, tẹ mọ́ ṣàgbèrè.
Rárá.
Mo gbà bẹ́ẹ̀, èmi mo gbà bẹ́ẹ̀, ojú ẹ̀ parọ́. Mo ti rí lójú.
Mi ò ṣerú ẹ̀.
Àmọ́ ojú tí àwùjọ fi ń wo iṣẹ́ tó ń tẹ̀ ń ṣe nìyẹn.
Wo iṣẹ́ tá à ń ṣe.
Ta ni ẹ lè sọ pé nínú iṣẹ́ yìí ó jẹ́ àwòkọ́ṣe yín yẹn tí olóyìnbó ń pè ní role model?
Model, ah, bàbá wò dáadáa, role model, bàbá ń sọ̀rọ̀ nípa hype. Ṣe é mọ̀ pé hype yìí ó pín sí oríṣiríṣi ọ̀nà? Àwọn kan wà, wọ́n lè ṣe iṣẹ́ gbà ọ́. Ṣe é mọ̀ pé bó ní bàbá sọ nípa hype báyìí, ẹni tí mò ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe òun ni àwọn èèyàn máa ń pè ní Dio to the Tune. Yeah.
Orúkọ tí wọ́n nìyẹn.
Orúkọ tí wọ́n nìyẹn. Àmọ́ nìkan ní méjì, bàbá láǹfààní àti sọ̀rọ̀, a máa yànnàná gbogbo bí ọ̀rọ̀ hype ṣe pa, bó ṣe kún. Àmọ́ ẹnìkan tí èmi ń wò níwájú
Pé ẹni tó wù mí kí n
tí ìwà rẹ̀ ṣì ń dá mi lọ́rùn, tó sì wù mí kí n débi tó dé, kí n tún jùlọ, òun ni àwọn èèyàn mọ̀ sí Dio to the Tune.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ tẹ bá rí àwọn olórin míì tán máa ní kí ni ìmísí wọn, wọ́n ní gbó ni. Ẹlòmíà ní sìgá ni. Kí ni ìmísí tiyín, ìyẹn tó lóyìnbó ń pè ní inspiration?
Inspiration. Ah, bí n bá wò ó dáadáa, ìmísí mi, nǹkan tí ó máa ń fún mi ní Ìwúrí ni pé kínú mi máa dùn.
ìwúrí. Tínú yín bá ti dùn kẹ́ tó ṣiṣẹ́, iṣẹ́ yẹn máa lọ dáadáa.
Tínú mi bá ti dùn kí n tó ṣiṣẹ́.
Ẹ kí lè ó jẹ́ ìfọkànsìn yín láti ṣàṣeyọrí pẹ̀lú iṣẹ́ yìí? Kí ni ó wù yín pé, "Ah, nǹkan báyìí ló wù mí kí n achieve tó bá ti da bí ọdún báyìí, nǹkan báyìí ló wù mí kí n ti gbé ṣe, nǹkan báyìí ló wù mí kí n ti ṣe"?
Gẹ́gẹ́ bí ìlú wa ṣe rí tí gbogbo wa sì mọ̀, àdúrà náà là á máa fi ti gbogbo ẹ̀. Ìwọ̀nba ọdún díẹ̀ sẹ́yìn, ó níbi tá a wà. Ìwọ̀nba ọdún tá a wà yìí náà, ó tún níbi tá a wà, tá a dẹ̀ tún mọ̀ pé ọdún tó ń bọ̀, ó tún níbi tá a ń lọ tá a tí ì débẹ̀.
Tá máa dé,
So gbogbo ẹ̀ náà, ọwọ́ Ọlọ́run ló wà.
Wà. Ẹ ṣeun, ẹ ṣeun, àlejò mi. Ẹ jẹ́ kí n tún wá béèrè lọ́wọ́ yín pé ó ti máa tó bí ọdún mélòó báyìí, bí ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yín gangan gangan?
Ah, proper MC in proper yóò ti bẹ̀rẹ̀ láti bí ọdún 8.
Ah, ẹ ti pẹ́ lẹ́nu àgbàṣẹ́ ni yín o.
But hype man yóò ti tó bí ọdún 3.
Ẹ ṣé ẹ ti ní àwọn tẹ́ ẹ ti kọ́ níṣẹ́, tán ti gbaṣẹ́ tán ti kọ́ṣẹ́ lọ́wọ́ yín, tán ti dàgbà, táwọn náà ti dá dúró?
Oríṣiríṣi àwọn èèyàn àti oríṣiríṣi àwọn ọ̀rẹ́ ni wọ́n ti jẹ àǹfààní ẹ̀bùn tí Ọlọ́run fún wa.
Fún yín. Ẹ̀bùn náà ò dẹ̀ ní kú mọ́ yín lára lágbára Ọlọ́run. Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ìgbà wo gan lẹ lè sọ pé, ah, ìgbà yìí gan ni mo ti làmìlaka, táwọn èèyàn ti gbórúkọ mi, tórúkọ mi tàn? Kí ni nǹkan gangan tẹ́ ẹ ṣe? Bóyá ó níbi tẹ́ ẹ ti lọ kọrin táwọn kan gbọ́ ń pa yín tẹ̀ kan, táwọn olóyìnbó máa sọ pé bóyá ẹ blow, bóyá gbà yìí gangan lẹ blow. Ẹ ìgbà wo lẹ lè sọ pé ó jẹ́ pàtó?
Bí n bá wò dáadáa, níwọ̀nba kékeré ọjọ́ orí mi, mo ti lọ síbi tó pọ̀ tí mi ò lè rò tán, tí mi ò lè dárúkọ. Àmọ́ ọ̀kan gbòógì tó jẹ́ pé mo lè sọ pé ó wà lára nǹkan tí ó fún mi ní spotlight tí mo ní, òun ní kọ́nsáàtì ẹ̀gbọ́n mi kan tí gbogbo àwọn èèyàn ń pè ní Isolate Arafada.
Èèyàn tó làmìlaka ni wọ́n, táwọn èèyàn mọ̀.
Táwọn èèyàn mọ̀ ní gbogbo gbogbo àgbáyé. So mo láǹfààní láti jẹ́ host of the program. So láti bẹ̀, mo wá ní àǹfààní àti mọ oríṣiríṣi àwọn èèyàn. Mo tún láǹfààní àti pàdé oríṣiríṣi àwọn akọrin tí a dẹ̀ padà ń ṣiṣẹ́ fúnra wa.
Tẹ̀tọ́wọ́ tún jáde ńbẹ̀, tíṣẹ́ tún jáde ńbẹ̀.
lọ́jọ́ òní, owó dẹ̀ ń Tíṣẹ́ ń jáde ńbẹ̀.
Ọlọ́run wà ní padà lẹ́yìn yín. Ẹ wo, àtàrọ̀ la ti ń sọ̀rọ̀. Àlejò mi náà, wọ́n ti wà níbí, wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti ń yànnà náà ọ̀rọ̀ fún wa látàrọ̀. Wọ́n ti ń sọ nípa nǹkan tó ń jẹ́ hype man, bó ṣe ń ṣe, bọ́n ṣe ń ṣe iṣẹ́ amúlùúdùn. Wọ́n lá aláfẹ́fẹ́ yẹ̀yẹ́ wọ́n, nǹkan tó porúkọ ara wọn nìyẹn. Wọ́n ti sọ̀rọ̀ fún wa lọ́pọ̀lọpọ̀. Àmọ́ ká tó máa tún sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn, ká sáré wo ìṣeré díẹ̀, kí àlejò mi kó tẹ́ wa lọ́rùn, kó tẹ́ wa sí gbangba, kó ṣeré díẹ̀ fún wa, kó fún wa ní ìgbádùn. Ẹ má yí kúrò ń bẹ́ẹ̀, máa bá wa ká lọ.
All right, ladies and gentlemen, here we go. A kí àwọn èèyàn wa, àfẹ́ kí wọn kún àti káàbọ̀. Hey, ẹ káàbọ̀ sórí Ìgbádùn Extra lórí Kaftan TV. Láàgì ẹ́ àwọn wọ́n gbéra wọ́n ẹ̀rà fún wa. Hey, hey. Ṣe rí wọn ọwọ́ epo gègé tì lórí a pépè ha àwọn alárùkà ọwọ́ epo, àwọn tẹnu iyọ̀ ọwọ́ epo, ọwọ́ epo lórí Ìgbádùn Extra. All right, let's go, DJ. Yeah. Wọ́n ní akíwọn kí wọ́n respond wa. Tell them gòdì gbígbà come you dey manage. Kò sí manager but mo manage. Hey, lórí Ìgbádùn yìí, ara range àtúrájí wa gan. We move. Hey. Ẹ lọ́kùnrin bá ń sáàbọ̀ máa nà yín. Ṣé bọ́kàn mi ló máa ń di star? Ah, ah, àwa náà mọ̀ ti di star lórí Ìgbádùn Extra nìyẹn kẹ́. Hey! Bá mi jẹ́ o. Gègé tì. Bọ́bẹ̀dẹ̀ bọ́m̀bẹ̀dẹ̀. Hey! Are you capable? Let's go. Say what? Ẹ̀yin tèmi o. Hey! Lórí Ìgbádùn Extra yìí ní Kaftan TV, fún mi lórí bígele. Ẹ jọ, ẹ bá ń pariwo Ìgbádùn Extra TV iyo. Ẹ jọ, ẹ bá mi pariwo Ìgbádùn Extra lórí Kaftan TV yìí o. Hey. Níbo ó ti di gòbé o. Eh? Yeah. Wọ́n ní ẹnu fágan máa gbẹ. Ó yà náà ẹ já mọ́. Àwa ń gbádùn ẹ come Yusuf you come. Ẹ jọ, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Àárín bí yóò yà mí lẹ́nu. I no come, you no come, how come belle come? I no understand now. DJ, give me the vibes, let's go. Wọ́n ní Yasin kò fọ́ ni, báwo náà ṣe gbéra mọ́ ni.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti gbádùn eré kékeré tí àlejò mi ṣe fún wa yẹn. Bó ṣe àwọn kan jù lọ́tún jù lọ́sì. Mo lérò pé bẹ́ẹ̀ ṣe wà nílé Emily kí ẹ ń gbẹ́sẹ̀ sí àwọn orin àti ìwúnilórí tó ti ń fún wa látàárọ̀. Àlejò mi, ẹ ṣeun fún eré kékeré tẹ́ fún wa yẹn.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ wò ó, ẹ̀bùn wa ní kú mọ́ yín nínú. Ẹ máa rí ṣe ni ó máa rẹ̀ máa ju yín ṣe lágbára Elédùmarè ni. Ẹ ìbéèrè tí mo ti wá fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé bẹ́ẹ̀ ṣe wà yìí, tá a bá wo àwọn olórin, a máa sọ pé wọ́n máa ń ní mánéjà. Ṣe ní mánéjà?
Ah, dandan.
Ẹ ní mánéjà?
Ó di dandan.
Kí ni iṣẹ́ tí mánéjà máa ń ṣe fún yín?
Iṣẹ́ tí mánéjà ti wà tí ó máa ṣe, though àwọn èèyàn míì wọn kì í fẹ́ kí wọ́n bá mánéjà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n máa ń wá directly láti bá wa sọ̀rọ̀.
kéèyàn Bẹ́ẹ̀ ni.
Àmọ́ tó bá jẹ́ pé àwọn bóyá iṣẹ́ tó bá ń bọ̀ láti òkèèrè tí a sì fẹ́ kó buyì kún wa, kó bọlá kún wa, so irú iṣẹ́ bẹ́ẹ̀ tí wọ́n bá pè wá, a rí fà wọn padà sọ́dọ̀ mánéjà wa.
Àní
So mánéjà wa ó lè fún wọn ní iye àti iye àti nǹkan tá a fẹ́ kán ṣe gangan tí ó fi tẹ́ wa lọ́rùn, tínú wọn ó dùn, tínú wa náà ó dùn.
kan tó máa san ṣe. Ẹ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ tún jẹ́ kí n máa béèrè lọ́wọ́ yín pé iṣẹ́ hype man ní ibo lèèyàn ti lè ṣe gan? Ṣé ẹ kàn dúró sọ́nà ní tẹ́ ẹ máa máa kọrin ni, àbí wọ́n pè yín sí party ni, àbí ẹ ṣàlàyé fún wa gangan?
Gbogbo bí ni a ti lè ṣiṣẹ́.
Bí àwọn bo?
Bí a bá rí àwọn bíi club, lounge and lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bá a bá wà ní àwọn bar tó jẹ́ pé ó gbafẹ́ dáadáa tí àwọn èèyàn Tán mọ̀, ẹ̀yìn a máa ń láǹfààní àti ṣe.
tó ń mọ̀.
Bá a bá dẹ̀ rí ẹni tó bá ń ṣègbéyàwó, ẹ̀yìn kò sí bí, torí láyé ìgbà kan, bí èèyàn bá fẹ́ ṣègbéyàwó, wọ́n á ní MC proper, but láyé ìsìn báyìí, kò sí bá a ṣe ṣègbéyàwó tí ò ní sí hype Torí bá a bá parí ìkan, àti kan ó tún padà.
Hype man bẹ́ẹ̀. lẹ́yìn party, party á tún ṣẹlẹ̀.
So ibi tí àwa ó ti wọlé wá ṣiṣẹ́ nìyẹn gẹ́gẹ́ bí hype man.
Iṣẹ́ yín yìí, ṣe mọ̀ pé àwọn iṣẹ́ kan wà, wọn a máa ṣiṣẹ́ ọlọ́mọdé àṣiṣẹ́ fọlọ́wọ́, kò ní sówó tó pọ̀ ń bẹ̀. Ṣé iṣẹ́ yín ṣó mówó gidi jáde?
Ah, a lè sọ pé ó mówó gidi jáde, a sì lè sọ pé kò mówó gidi jáde, àmọ́ iṣẹ́ wa tó wá jẹ.
Kò mówó gidi jáde. Ọlọ́run jẹ́ kí iṣẹ́ wa kó máa tó wa jẹ náà ni. Ẹ jẹ́ kí n tún máa béèrè lọ́wọ́ yín pé ṣé iṣẹ́ ti ní ìfọwọ́sowọ́pọ̀, ìyẹn tí olóyìnbó ń pè ní collaboration? Iṣẹ́ yìí ó ṣe iṣẹ́ tó jẹ́ iṣẹ́ tó yẹ pé ẹ lè ṣe collaboration pẹ̀lú yàn, bóyá ẹ lè jọ ṣe papọ̀, àbí iṣẹ́ ti ní àwo kan tẹ́ ẹ ti gbé jáde?
Ẹ̀yin olótù, mo níwọ̀n bá lè tẹ̀ sọ yìí, gẹ́gẹ́ bí hype man, a ní àǹfààní láti ṣe collaborations in as much tí àwọn èèyàn tí ó gbéṣẹ́ wá, bí wọ́n bá ti ready. At least bí olórin, bí àwọn olórin ṣe máa ń kọrin, bẹ́ẹ̀ ni àwọn hype man náà ni wọ́n ń ṣe.
Ṣe.
Mo ní àwọn ọ̀rẹ́ mi tí wọ́n máa ń wá láti ìlú mìíràn tí wọ́n sọ pé ó dáa o, a fẹ́ ṣe mixtape o, a fẹ́ ṣe báyìí o, kájọ pawọ́pọ̀ ká ṣe é kó lè yọrí sí rere.
ṣe.
So eléyìí tó dẹ̀ jẹ́ àkọ́kọ́ àwo mi gẹ́gẹ́ bí gbajúgbajà hype man, òun ni The Hype Beast Mixtape Volume 1 tí a ti ṣe síta, and ó wà lórí gbogbo platform YouTube.
Tẹ̀ ti ṣe síta báyìí. Bí àwọn platform wo?
Ó wà ní YouTube, Audiomack and many other places.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, Bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà. A dẹ̀ tún wà, à ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí eléyìí náà tí yóò jáde láìpẹ́, tí àwọn èèyàn tún gbádùn wa síbẹ̀síbẹ̀ sí.
Mo ti béèrè ìbéèrè yìí lẹ́ẹ̀kan mú, mo tún fẹ́ kẹ́ ẹ tún padà ṣàlàyé fún wa. Ṣe rí ọ̀rọ̀ hype man yìí kò tí ì yé àwọn ẹlòmíì. Ṣé a kàn gbé máìkì ni a kàn máa sọ̀rọ̀ sínú ẹ̀, àbí a máa sọ àwọn ọ̀rọ̀ tó máa mú àwọn èèyàn lórí, àbí a máa máa kí àwọn èèyàn, àbí a máa báwo gangan gangan náà ṣe ń ṣe?
Ẹ̀yin olóòtú, òun ní nǹkan tí mo fẹ́ mẹ́nu bà lẹ́ẹ̀kan. Bá a bá wò dáadáa, there are different kind of hype men and there are different kind of hype in many ways. Àwọn kan wà, èyí tí wọ́n yàn láàyò nínú hype òun ni pé kí wọ́n máa kí àwọn èèyàn. Ibi tí àwọn tí wọ́n ti ń rí ìdùnnú tiwọn nìyẹn. Ẹlòmíì sì wà, ibi tí ó ti ń rí tiẹ̀, ó lè má kí èèyàn, àmọ́ kó kàn jẹ́ pé ọ̀rọ̀ sórin Òun ni iṣẹ́ tiẹ̀.
Ó ṣáà máa fàjásà sórin tiẹ̀. iṣẹ́ tiẹ̀.
Ẹlòmíì sì wà tó jẹ́ pé àti kínní àti kejì ló ní ẹ̀bùn àti ṣe papọ̀.
àti kejì ló ń ṣe papọ̀. Irú ẹ̀yin Èwo lẹ́yìn ń ṣe báyìí?
Kò sí lè tí wọ́n gbé wá
Tẹ́ ẹ̀ ṣe wàhálà. Àlejò mi, ẹ̀bùn òní kú mọ́ yín nínú.
Àmín.
Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ṣe ti níyàwó sílé?
Àwọn ojú Ọlọ́run, àmọ́
Àmọ́ bẹ́ẹ̀, mo fẹ́ gbọ́, ṣe ní relationship?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ ìyàwó yín?
Ah.
Ṣe rí ẹ, ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín, ìbéèrè tó máa ń fa wàhálà ni o. Bóyá ẹ níyàwó mẹ́ta síta, kẹta kẹ́ẹ̀dẹ̀dẹ̀ mọ nǹkan tẹ́ ẹ sọ, tẹ́ ẹ bá ti dárúkọ Caroline, tí mi sí bá gbọ́, wàhálà lẹ kóra yín sí o.
Olóòtú. Olóòtú, bóyá kí ẹ jẹ́ kí a fi mọ níwọ̀nba bẹ̀rùn.
Níbi tá Ẹ mọ̀ pé mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé ṣé kì í ṣe ṣìnà?
A kì í ṣe ṣìnà.
Àmọ́ aya yín ò lórúkọ.
Àmọ́ Àyà ẹnu ó lórúkọ, àmọ́ a fẹ́ fi sínú torí ìdí kan àbí kejì.
Ẹ fọ̀rọ̀ síkùn bí àgbà. Àlejò mi, mo gbá ski fún yín. Ẹ mo fẹ́ tún wá béèrè lọ́wọ́ yín wípé ẹ níbo ni ẹ rí ara yín ní àwọn ọdún tó ń bọ̀ díẹ̀?
Ah, Ìbéèrè ńlá lẹ béèrè yìí o. Ní ọdún tó ń bọ̀,
tàbí àwọn ọdún díẹ̀ sí bí.
àbí àwọn ọdún díẹ̀ sí tí ó sì ń bọ̀, mò ń wòra mi pé mo ti fẹ́ dé ibi tí ẹni tí mò ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, mo fẹ́ dé ibi tó wà, mo fẹ́ ju bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run sì mú yín débẹ̀, Ọlọ́run dẹ̀ tún máa mú yín jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run Elédùmarè á dẹ̀ tún ṣọ́ ẹ̀mí yín ju òní lọ, ju ìgbà náà lọ.
Àmín, olóòtú.
Ojú yín náà báyìí lẹ máa fi rírí ara yín, kò ní bá yín ní sàárè.
Àmín o.
Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, téèyàn bá ti jẹ́ amúlùdùn bíi tìyín bá obìnrin wọn kì í dínkù lẹ́yìn wọn, obìnrin ò mọ̀ sátẹ̀lé yín ni. Báwo lẹ ṣe ń handle ìbáṣepọ̀ pẹ̀lú àwọn obìnrin?
Ṣe é mọ̀ pé àwọn olóyìnbó, wọ́n á máa sọ kinní kan, wọ́n á ní, "Don't mix business with pleasure."
Pleasure.
So bí àwọn obìnrin bí wọ́n bá mú iṣẹ́ mọ̀ pé kò sí bá a ṣe lè ṣe tí ọ̀rọ̀ àwọn obìnrin ò ní jẹyọ.
Kọ́lọ́mọ yọ̀rọ̀ obìnrin kúrò lọ́rọ̀ wa.
Àwọn náà ní iṣẹ́ kan àbí mìíràn tí wọ́n ń fún wa tó sì ń jáde látọ̀dọ̀ wọn.
mìíràn
Àmọ́ Ọlọ́run fún wa ní ọgbọ́n àti òye láti máa ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì tí kan ò sì pa kan lára.
Lára. Ẹ ṣeun, ẹ ṣeun, àlejò mi. Ẹ àlejò mi, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ìlú bo gangan gangan lẹ tẹ̀dó sí? Irú bo lẹ ti ń ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe yìí?
Ah, gẹ́gẹ́ bí hype man tí mo jẹ́, mi ò ní àǹfààní láti sọ pé mo tẹ̀dó sí ìlú kan, torí gbogbo ìlú tí wọ́n bá ti pè wá fúnṣẹ́ là ń tẹ̀dó sí.
Ṣé àwọn ìlú tẹ̀dẹ̀ máa ń lọ, ṣé ó gbè yín? Ṣé iṣẹ́ ń lọ dáadáa níbẹ̀?
Àdúpẹ́ fọlọ́run. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ààyò, àmọ́ ebi ò pa wá.
Ọlọ́run sì ní jẹ́ kébi pa wá lágbára Elédùmarè. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, báwo lẹ ṣe rí iléeṣẹ́ amúlùúdùn ti ìlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn entertainment industry? Báwo lẹ ṣe rí i sí, pàápàá jùlọ ní relationship pẹ̀lú iṣẹ́ titi yín? Báwo lẹ ṣe rí i sí?
Ah, bàbá wù rẹ bí mi ṣe rí sí, tá a bá ní ká sọ̀rọ̀ nípa entertainment industry at large, èmi rí bí ẹni pé à ń gòkè àgbà.
À ń dìde sí i.
À ń dìde sí i lójoojúmọ́. Bẹ́ẹ̀ bá wò dáadáa, nígbà kan tẹ́lẹ̀ rí, àwọn ọmọ Nàìjíríà àti làmìlaka nílùú òyìnbó. Àmọ́ bẹ́ẹ̀ bá wò níwọ̀nba ọdún péréte báyìí tí àwọn èèyàn ti wọlé, tí oríṣiríṣi ire àti ayọ̀ dẹ̀ ń ṣẹlẹ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àti rí ọmọ Nàìjíríà tí odidi àwọn aláṣẹ ìlú òyìnbó tí wọ́n ń fún ní ọjọ́ kan pé káwọn òyìnbó kan máa ṣayẹyẹ ẹ̀. So bá a bá wò dáadáa, a rí i pé we are moving and growth and development is getting into our work every day.
Ẹ ṣeun, àlejò mi. Mo ti béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé ìgbà wo lẹ lè sọ pé ìgbà tó jẹ́ pé bóyá ẹ làmìlaka Jù jù lọ.
jù jù lọ.
Ẹ dẹ̀ ti sọ fún mi. Àmọ́ àwọn ìpèníjà wo gan náà lẹ ń rí lẹ́nu iṣẹ́? Ìgbà wo lẹ lè sọ pé, ah, nǹkan kan ṣẹlẹ̀, ó bà yín nínú jẹ́, àti pé àwọn challenges díẹ̀díẹ̀ wo náà lẹ ń rí lẹ́nu iṣẹ́ yìí?
Mo ló ti bá a bá wò dáadáa, kò sí iṣẹ́ tí ò lábàwọ́n tí kò sì sí iṣẹ́ gbogbo ọjọ́ gbogbo ò lè jẹ́ ọjọ́ ọdún.
Bẹ́ẹ̀ni.
Àgbà mi, àwọn ìgbà míì wà tínú wa ó dùn tá a ṣiṣẹ́, táwa gan láyọ̀ pé nǹkan tó yẹ kí ó wọlé láàrin oṣù 3 tí ó wọlé lọ́jọ́ kan.
Pé ah, iṣẹ́ ilé àṣẹ
Ìgbà míì ó sì wà tó jẹ́ pé a lọ, tó yẹ kí BLLB náà a tún lọ, a tún padà. Àmọ́ à ń yí mọ́ra náà ni. Nínú dáadáa nìre wà, nínú rere nínú dáadáa
nìre wà, nínú ibi náà nìre wà.
Nìre wà. So bá a ṣe ń fi ọkàn bá a lọ nìyẹn.
Irú àwọn ẹ̀gbin wo gan làwọn èèyàn máa fi ń kàn yín lẹ́nu iṣẹ́ yìí?
Ah, bàbá sọ ẹ̀gbin, ẹ̀gbin ibẹ̀ pọ̀ o. So tí èèyàn bá ní àmójúkúrò àti àforítì, ó lè má láǹfààní láti tẹ̀síwájú, torí ṣe é mọ̀ pé gẹ́gẹ́ bí club hype men, àwọn mìíràn wá láwọn ọmọ tí ó mọ̀ pé wọ́n ò tó ẹ, wọ́n ò tó nǹkan, ó jù wọ́n lọ dáadáa. Àmọ́ gẹ́gẹ́ bíi pé wọ́n wá láti wá ra nǹkan ni, àníwọ̀dẹ̀rẹ̀ tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́, kò sí bó o ṣe fẹ́ ṣe é, tán bá sọ̀rọ̀ sí ẹ, ó gbà á mọ́ra ni.
Ó fi ṣoṣùn, ó fi para.
Ó fi Para. Ẹ ṣeun àlejò mi. Lónìí a ti ń sọ̀rọ̀ látàárọ̀ kọ́mọ́kànlá àwọn ẹ̀kọ́ àkànṣe à ń sọ gbogbo ẹ̀, à ń sọ gbogbo ẹ̀, ẹja ṣeré díẹ̀. Ẹ jẹ́ kí n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yẹn, àwọn ìbéèrè tó dùn nínú Tiwa Savage àti Níní Ọlá, ta lẹ́ mú?
Ah.
Sẹ́wọ̀n pé kan nídìí, kan ò nídìí, kan mórí, àwọn méjèèjì ló mórí kan gan.
Jésù Olúwa wa o. Ẹ̀yin, àwọn méjèèjì
Tó pé mo ń wò yín, dà pé máa like dì.
Àwọn méjèèjì ló mú ní kọ, àmọ́ bí n bá ní kí n mú ìmù Tiwa Savage.
Kí ló tẹ fi máa mú Tiwa Savage?
Because she's hot.
Hey! Èbó lẹ fi pọn bẹ́ẹ̀ ṣe pọn gan-an, ó lágbára, ó dùn lẹ́nu, yóò ta lẹ́nu.
She's hot. Ọ̀tọ̀ ni kí nǹkan pọ̀, ọ̀tọ̀ ni kí nǹkan wun ni.
So Tiwa Savage ló wù yín báyìí?
Tiwa Savage.
Ẹ jẹ́ n tẹ̀ béèrè lọ́wọ́ yín, irú obìnrin wo gan-an ló wù yín? Kí ni spec yín?
Ẹ̀yin olóòtú.
Ó lè tó lómi lára ni àbẹ́lẹ̀ tó tínrín?
Bàbá sọ pé Eléyìí tí ó bá wà níwọ̀nba ṣókí, àmọ́ tí Ọlọ́run bùkún fún.
Tó bùkún fún lọ́wọ́ iwájú.
Tí àwọn èèyàn lè
Ẹ ṣe àlejò mi, ẹwọ ẹgbà ẹgbà sọ́wọ́ yín. Àlejò mi, nínú Davido tàbí Wizkid, èwo lẹ máa mú?
Ah, forever 30 BG ni.
Ó ṣe kó pọ́kẹ́.
Davido ni, For life.
Kí ló tẹ̀ fi mú Davido?
Ah, nítorí pé àwọn kan máa ń sọ pé hard work ó máa ń beat grace ńgbà mi. Èmi rí gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́ pé àwọn èèyàn wò pé kò máa ṣe, àmọ́ ó ń tiraka, ó sì ń ṣe é, ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ fún.
Ọlọ́run mọ̀ gbà fún wa ni. Ẹ sọ pé ọmọ èwo ni yín nínú fried rice àbámàlà, èwo ni?
Ah, ẹ máa ń gbá màlà o, kí ló kàn mí pẹ̀lú rẹ̀ sí?
Ẹ ṣe Ìbílẹ̀ làlejò mi. Ah, ẹ wò ó, ẹ nínú àwọn eré ìdárayá tá a tún máa ṣe lénìí, ẹ kí tún sọ, ẹ kí tún béèrè lè lọ́wọ́ yín. Ẹ wọ́n ní àwọn ilé ní àwọn èèyàn máa ń pè ní tongue twister, ẹ̀lọ́ ahọ́n.
Ẹ̀lọ́ ahọ́n.
Ẹ bá mi sọ ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀mẹ́ta. Ẹ sọ pé mo ra dòdò nído. Ṣé ń gbọ́ mi? Mo jẹ́ dòdò nído, mo wá fọwọ́ dòdò pọ̀ mo ní dòdò ní dòdò. Ẹ bá ń sọ lẹ́ẹ̀mẹ́ta.
Bóyá kẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan sí kí n lè gbọ́ dáadáa.
Ó dáa. Bí wọ́n ti ń sọ, ẹ sọ tẹ̀lé mi. Mo ra dòdò nído, mo jẹ́ dòdò nído, mo wá fọwọ́ dòdò mo rọmọ ní dòdò ní dòdò. Ẹ bá sọ lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ jẹ́ n gbìyànjú.
Ẹ bá wà àwọn aráalé kẹ bá sọ fún wọn.
Mo ra dòdò ní dòdò.
Ah, dòdò ibo ní dòdò, bó lẹ ti ní dòdò ní dòdò? Èmi ò sọ dòdò ní dòdò o. Ẹ wá ní sọ báwọn Ẹ sọ kó fast ni.
Mo ra dòdò. Ok, mo ra dòdò, mo jẹ dòdò.
Níbo lẹ ti ra dòdò? Ah, ẹ ti gbàgbé ní ìsinsìnyí tí mo sọ fún yín ní ìsinyìí.
Èmi náà
Ah, mo dáràn. Màá Màá tún ẹ ní sùúrù o, ẹ jẹ́ kí n tuntun sọ fún yín.
Mo ra dòdò. Mo jẹ dòdò.
Mo ra dòdò nído. Nído lẹ ti rà á nído. Mo jẹ dòdò nído, mo wá fọwọ́ dòdò ra ọmọ onídòdò ní dòdò. Ẹ bá a sọ.
Mo ra dòdò ní do. Mo jẹ dòdò ní do. Mo wá fọwọ́ dòdò rọmọ onídòdò ní dòdò.
Ní dòdò. Ó yẹ sọ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ má slow.
Mo ra Mo ra, ok, mo ra dòdò ní do. Mo jẹ dòdò ní do. Mo wá fọwọ́ dòdò rọmọ onídòdò ní dòdò.
And
Mo ra dòdò ní do. Mo jẹ dòdò ní do. Mo wá fọwọ́ dòdò jẹ ọmọ onídòdò ní dòdò.
Ẹ fi jọmọ onídòdò ní dòdò, ẹ mọ ń jẹ dòdò.
Mo ra dòdò ní do. Mo jẹ dòdò ní do. Mo wá fọwọ́ dòdò jẹ ọmọ onídòdò.
Ẹ lọ́kùn, kí ló dé ń jẹ dòdò ọmọ onídòdò? Ẹ sọ fún mi pé mọ́ ń jẹ dòdò. A bá ti pèsè díẹ̀ fún yín. Ẹ ṣe, ẹ ti ẹ gbìyànjú. Ẹ tún bá mi sọ eléyìí, ẹ káfílẹ̀ náà mẹ́rẹ̀ ìdárayá tá a fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ni kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ìyún ò lè.
Jésù, ọ̀pọ̀lọpọ̀
Ọ̀pọ̀lọ́ ni kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ẹ bá sọ lẹ́ẹ̀mẹ́ta. Kó fast gan gidi. Eléyìí tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn ti slow jù.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn mélòó? Àlejò mi dà kan lẹ̀, jẹ́ kí n tuntun sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́, a lot of frogs.
Frogs, yeah.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ni kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ni kò mọ̀ pé
ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Lẹ́ẹ̀mẹ́ta.
Ó dáa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ni kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀.
Ẹ ti sọ ó kẹ́ẹ̀mejì.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ni kò mọ̀ pé àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀.
Ẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ń wo.
Àlejò mi, ẹ ṣeun, ẹ ti gbìyànjú lónìí. Gbogbo àwọn ìbéèrè tí mo ti béèrè lọ́wọ́ yín látàárọ̀ náà lẹ ti ń dáhùn, tẹ́ ti ń bá wa yànnà náà ọ̀rọ̀. Ẹ ṣeun, a lérò pé tá a bá tún pè yín, ẹ jẹ́ wa.
Lójoojúmọ́.
Ẹ bá wa kí àwọn aráalé lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀yin lẹ́ẹ̀kan sí, ẹ̀yin aráalé, a kí yín o. Ẹ̀yin àṣeyín ní pẹ̀lẹ́ gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá. Orúkọ mi kò yí padà. Orúkọ mi tí gbogbo àwọn èèyàn mọ̀, èyí tí àwọn òbí mi mọ̀ ọ̀tọ̀, àwọn èyí tí gbogbo àwọn èèyàn mọ̀ ọ̀tọ̀.
Ọ̀tọ̀.
Àmọ́ èmi á máa sọ pé Fatai Tiwatọ́pẹ́ Olúwa tí gbogbo àwọn èèyàn mọ̀ sí MC Lag káàkiri àgbáyé. Ẹ̀yin mú kí yín pé ẹ ṣé tẹ́ ẹ bá wa wà lórí ètò, tẹ́ ẹ ń wò wá, tẹ́ ẹ ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ dẹ̀ fi ń gbọ́ wá náà kò ní dí. Gbogbo ìgbà tẹ́ ẹ bá pè wá,
Ẹ tún máa jẹ́ wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ṣé àdúpẹ́.
Ẹ táwọn èèyàn bá ń wá yín lórí ẹ̀rọ ayélujára, kí ni à ń dùn yín?
Àwọn tí wọ́n bá wá wá lórí Twitter, wọ́n lè connect pẹ̀lú wa pẹ̀lú @mclag1, lórí Instagram náà @mclag1. Àmọ́ àwọn tí wọ́n bá fẹ́ láǹfààní àti bá wa sọ̀rọ̀ ní kíákíá, wọ́n láǹfààní àti pè wá sí orí 07038673974.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun látàárọ̀ lónìí. Orí ètò Ìgbádùn Extra náà lẹ́sìn wà. Mo ti sọ fún yín náà lẹ́tí látàárọ̀ ẹ̀. Ìgbà tí mo bẹ̀rẹ̀, mo sọ fún yín pé kò pọ̀ kẹ̀, ó pọ̀ yẹ́yẹ́. Ètò ẹ̀rọ bá ètò ní ètò ìgbàláfẹ́, orin ẹ̀fẹ̀ lóríṣiríṣi, ètò tó ta lẹ́nu tó bá ń gbọ́, ó ṣá prapra, ó ṣá prapra. Ìgbádùn Extra náà ni àlejò mi MC Lag, wọ́n ti yànnà náà rọ̀ fún wọn látàárọ̀. Àsìkò tí wàá tó wà láti lọ sí ilé, àwọn ká tó lọ, orin ìdárayá díẹ̀ ẹ ọ náà ni àlejò mi máa fi dá wa látẹ̀. Máa gbádùn ara yín, tẹ́ máa mílíkì, tẹ́ máa jó. Mo promise yín pé ẹ máa gbádùn ẹ̀. Ẹ wò ó, tẹ́ bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ fún wa, bóyá ẹ kàn fẹ́ fún wa ní àwọn ìmọ̀ràn díẹ̀ ní, àbí ẹ fẹ́ fi ọ̀rọ̀ kan tó wa létí, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa @KaftanTVYorùbá lórí Instagram, lórí Twitter. Ẹ ibi náà láti máa dánu dúró. Kọ́lọ́run kó ṣọ́ wa ju ọ̀la lọ. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ míì. Orúkọ tèmi kò tí ì yí padà, Tèmítọ́pẹ́ máa kílè mi Bọ́lá Erinfọlámi, ìmọ́lẹ̀ bàbá òkùnkùn. Èmi ní òrékè lẹ́wà tó gbafẹ́ sísí ológe tó mọ nǹkan tó ń sọ ní ìgboro. Ẹ wò ó, kọ́lédùmarè kó ṣọ́ wa ju ọ̀la lọ. Ẹ jẹ́ ká tún pàdé ní ọjọ́ míì. Ó dàbọ̀.
Let's go once again. They call me world famous IB Slaggy Laggy. And we're about to party out tonight. Let's go. Yeah. Ìgbádùn Extra lórí Kaftan TV. Ha. You don't want to buy me now. No level. No. Let's go. We move. G, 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 G. Nobody, nobody do it for me. Somebody, somebody. It's your somebody day. Okay. Wani. Be grateful. Eh? Èmi gan gbé èmi kan lè fẹ́ máa fi bú ná. Ha! Fẹ́mi lẹ́gbẹ̀ẹ́. No dey do yanga. Let's go. We're about to party hard. Enjoyment. Ah. Ìgbádùn Extra. Kẹlẹlẹ, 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 kẹlẹlẹ. We go. Yeah. Three. What, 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 what? Hey, young lady for me. Your DJ giving me joy tonight. We're killing it back to back. Hey, yeah, what's up? Hey, somebody there for me. Yeah. Eh? Ọlá mi, oya. G. Jẹ́ntẹ́. Bẹ́ẹ̀. G. Ha. Torí mo rí fà. Eh. Mo.
Mo ti gòkè, mo ti sàn, mo ti gòkè, mo ti sàn o. Hey, let's go. We move. Hey, hey. I see the loud, I see the hot. We're live, Ìgbádùn Extra, Kaftan TV.
Ṣe tó bá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn ràn wọ́n tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé wọ̀nyẹn ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Sáwọn ọkùnrin ọ̀mọ́ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá dáwọ́ pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu.